Àìgbọ́ra-ẹni-yé wà láàárín NLC àti ìjọba àpapọ̀ lórí ìyanṣẹ́lódì tí yóò wáyé nínú ọ̀sẹ̀ yìí. Nínú ìgbìyànjú rẹ̀ láti rí dájú pé ẹgbẹ́ òṣìṣẹ́ NLC kò dá iṣẹ́ sílẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun àti Ọjọ́rú ti ọ̀sẹ̀ yìí gẹ́gẹ́ bí ìlérí wọn, ìjọba àpapọ̀ ti sọ pé òun yóò tún bá ẹgbẹ́ náà ṣe ìpàdé papọ̀. Àmọ́ ẹgbẹ́ ọ̀hún ti sọ pé kò sí ohun tí yóò yẹ ìyanṣẹ́lódì ọlọ́jọ́ 2 náà, bó tilẹ̀ jẹ́ pé òun ṣetán láti tẹ̀síwájú pẹ̀lú ìjíròrò pẹ̀lú ìjọba àpapọ̀. Lọ́wọ́ yìí, àwọn ọmọ ẹgbẹ́ náà láwọn ìpínlẹ̀ kan ti ní àwọn ti ṣetán láti dá iṣẹ́ sílẹ̀, nígbà tí àwọn ọmọ ẹgbẹ́ láwọn ìpínlẹ̀ míì sọ pé àwọn yóò jíròrò lọ́jọ́ Ajé láti mọ ìgbésẹ̀ tí àwọn yóò gbé. NLC nínú àtẹ̀jáde kan tí alága rẹ̀ Joe Ajaero àti akọ̀wé rẹ̀ Emmanuel jọ fọwọ́ sí lọ́jọ́ Ẹtì sọ pé ìgbésẹ̀ àwọn láti padà dá iṣẹ́ sílẹ̀ kò ṣẹ̀yìn bí ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe kùnà láti wá ọ̀nà àbáyọ sí ìṣòro tí àwọn aráàlú ń kojú lẹ́yìn tí ó yọ owó ìrànwọ́ orí epo bẹntiró. Ó mẹ́nuba kókó nǹkan mẹ́fà tó fẹ́ kí ìjọba Tinubu ṣe àmọ́ tó ti kùnà rẹ̀. Gẹ́gẹ́ bí ohun tí àtẹ̀jáde náà sọ, NLC ṣetán láti dá iṣẹ́ sílẹ̀ láàárín ọjọ́ 14 sí ọjọ́ 21 bẹ̀rẹ̀ láti ọjọ́ Ẹtì tó kọjá, àyàfi tí ìjọba bá yanjú ìṣòro tó wà nílẹ̀. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.